Ọ̀la òde yìí ni yóò jáde o. Kí ni yóò jáde ní ọ̀la òde yìí? Ghetto Love apá kejì ni o. Fún àwa tí a ti ń retí apá kejì Ghetto Love, ìgbà náà la mọ̀ bí tí Mọ́dọ́lá àti JJ tí wọ́n bá ọ̀rọ̀ ìfẹ́ wọn dé. Ṣé ìfẹ́ wọn tẹ̀síwájú ni lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì jà ni, àbí wọ́n túká? Àti mọ̀ bí tí ọ̀rọ̀ ìfẹ́ wọn fẹ́ já sí. Ọ̀la òde yìí ni a mọ̀ o. Ìràwọ̀ òṣèré wa Victoria Adébóyè tí wọ́n ṣe fíìmù Ghetto Love, wọ́n ti kéde fún wa pé ọ̀la ni àwọn fẹ́ gbé apá kejì Ghetto Love jáde o. Ní aago 6 ní ìrọ̀lẹ́ ọ̀la, ìyẹn Friday 21st of August, ni wọ́n fẹ́ gbé Ghetto Love apá kejì jáde. A kú àmójúlọ́nà Ghetto Love apá kejì tí wọ́n fẹ́ gbé jáde fún wa lọ́la o. Níbí ni a ti rí sí ìràwọ̀ òṣèré wa Victoria Adébóyè àti Ọdúnládé Adékọ́lá, tí ó ti sọ fún ìràwọ̀ òṣèré wa Ọdúnládé Adékọ́lá pé kí wọ́n bóun ṣe ìpolówó ọjà, kán bá òun rán àwọn olólùfẹ́ wọn létí pé kí wọ́n wo Ghetto Love apá kejì tó ń tẹ̀síwájú, kí a lè bá a mọ ibi tí ọ̀rọ̀ ìfẹ́ Mọ́dọ́lá àti JJ tí ó já sí. Ẹ̀yin tí ẹ bá sì wo Ghetto Love apá kìíní, ẹ tètè lọ wo lórí Victoria Adébóyè TV, ó wà níbẹ̀. Kò ṣeé mọ́wọ́ fíìmù ní fíìmù tí ó yẹ mọ́ retí pé ibo ló fẹ́ já sí, ibo ló fẹ́ já sí ni, kí ẹ tètè lọ wò ó. Tí ó bá sì jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí ń lélẹ̀ sí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé àti subscribe sí channel wa kí a lè máa sọ fún yín nígbà tí àwọn ìràwọ̀ òṣèré wa tí wọ́n bá fẹ́ gbé fíìmù tuntun míì jáde. Bóyá fíìmù kan tiẹ̀ ti wà tẹ́yìn tí ń retí apá kejì rẹ̀, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Á lè jẹ́ kí ẹ tètè mọ̀ tí ìràwọ̀ òṣèré náà bá ti kéde fún wa ìgbà tí wọ́n fẹ́ gbé apá kejì fíìmù náà jáde.
Má waste ẹ̀, sọ pé lẹ́bí ti ṣe.
Mo sọ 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 sọ.
Ó sọ ìdún mi ò sọ.
Ó yà sọ pé alágbàdo ń ṣò lórí.
Alágbàdo.
Jẹ́ kí n bo ilé náà.
Alágbàdo is now showing on OFP TV. Ọdún bàbá yìí ló ṣe ó bolo.
No Comedy sọ pé Sàámú Alájọ ni.
Ok, on Samuel Alájọ TV ni. Ṣé Samuel Alájọ TV? Ṣebí OFP náà ni.
O lè tètè yọ síta sọ tó máa sọ.
Ìdá ìdá.
Ẹ jẹ́ tó lọ. Ta ló fẹ́, ta ló ń fẹ́ wọn? Ẹ wá o ò lè rí real love náà, ghetto love náà ló máa rí.
Ghetto love àti ẹ̀rí kan.
Bí bá yí ẹ ṣe wá.
Àti rí love àti kàṣàrí kan.
Èwo, ṣé ghetto lówó ẹ?
Ẹni mo Àlàyé yẹn náà ní Sàlákọ.
Ta ló wá fẹ́ nínú ghetto? Ok, Ghetto Love on Victoria Adébóyè TV.
Victoria Adébóyè.
Ẹ ti ń jẹ ẹjẹ tán, ẹjẹ kó kanlẹ̀ dáadáa.
Part two yẹn máa drop lọ́la. Bá ṣe ń sọ̀rọ̀, ọ̀ ń pò lọ́wọ́. Ó máa drop lọ́la. Ó máa dẹ́dẹ̀ lọ́ba wa alágbàdo tiẹ̀ náà ń try. Bàbá yín ẹ bá yín, ó ti ṣe content pa. Ẹ bá òun náà wà alágbàdo kájọ ọjọ́ síra wọn bẹ́ẹ̀ yẹn ìdán.
Èmi ò tí ṣe fíìmù Sàámú Alájọ nu, ẹ má dà lọ.
Ok, Sàámú Alájọ ló nìyẹn.
Títí wọn là ń polówó lọ́wọ́ báyìí.
Ok, ẹ kọ́ ṣó fẹ́ kọ́ wò yẹn náà ni.
Lówó fílẹ̀.